Lillahi Rabbil alamin.
Alhamdulillahi Rabbil alamin.
Àdúrà lọ́nà tó tọ́ sí ẹ̀sìn Islam ni ó tọ́ka ìbẹ̀rẹ̀ ayẹyẹ náà níbi tí àwọn olóyè láti orílẹ̀ Tàfin àti káàkiri ṣe bu ọlá fún Ọba Moruf Alani Adébáyọ̀. Ìwúyè àwọn olóyè fún àwọn ọmọ ìlú Arówó ni ó jẹ́ alárinrin tí àṣà àtiṣe àwọn ọmọ ìlú náà sì tàn kedere. Àwọn olóyè tuntun tí wọ́n ṣẹ̀ yàn ni wọ́n fi ọpẹ́ fọ́lọ́run fún pé ó mú kí ọjọ́ òní kó wá sí ìmúṣẹ pẹ̀lú ìlérí láti rí pé àwọn ṣe dáadáa púpọ̀ fún agbègbè wọn.
A máa ṣe dáadáa ní orílẹ̀ Tàfin. Àsìkò tá a lè jẹ́ oyè yìí, á tu onílé lára, á tu àlejò lára.
Inú mi dùn gan-an nítorí mo rí pé oyè tó fi mí jẹ, ọmọ kékeré ni mí, mi ò tí wọ́ ọ̀tẹ̀.
Fún Ọba Moruf Alani Adébáyọ̀ àti àwọn àlejò rẹ̀, ìdí tí ó fi yẹ kí á pa àṣà àti ìṣe wa mọ́ ni ó ṣe pàtàkì ní ọkàn wọn tí ó sì yẹ kó ṣe pàtàkì ní ọkàn gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé orílẹ̀ Tàfin ìlú Ìbàràpá Ẹ̀gbá ó wà, láti jẹ́ kó mọ̀ wípé ìṣẹ̀ṣe òun náà fi dá ilẹ̀ Ẹ̀gbá sílẹ̀, náà fi dá ilẹ̀ Yorùbá, ìṣẹ̀ṣe ò dẹ̀ gbọ́dọ̀ parẹ́. Tó ń ṣe bọ́n yẹn ń ṣe, wọ́n ń ṣẹ̀ṣẹ̀ ṣe láti fi tún ìlú ṣe.
Àjọ̀dúnbọ́dún àjọ ìmọ̀ye lágbọ́ Ọlọ́run, ọdún tó ń bọ̀ àtúpọ̀ jù báyìí lọ láyọ̀ àtàláfíà.
Àwọn olórin ni wọ́n fi ìlù, ijó àti orin dá àwọn àlejò lárayá.
Ọba láṣẹ ọba kílẹ̀ ń fọ ọba pè. Ọba ò ọba láṣẹ ọba.
Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn.